Reine des Go, Gamis Marie Madeleine. Anele ze woye ze ba geze ni kpe. Kete samba bɔ ka lɔ wa limoro wa bɛ lisinu wa. Nzole bɛ ni kama ye. Kwa kɛ dɛ tagɛ. Oscar Didier, au niveau, papa, voilà le son.
Michel bɛ mi we Ne ma use ma mi we
Kanu mɔ we mɔ. Kanu mɔ we mɔ.
Moni kɔ gbe we
Kanu mɔ we mɔ.
Beki klelu we
Docteur Célestin Goré, depuis Bellevue. Iroko Thérèse Koiba,